Tí kò bá lówó láyé, ṣé ló má dàbí òkú ayé?
Ẹni tí ò lówó láyé, ó ní yóò dàbí òkú láyé. Ṣé lóòótọ́ ni? Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹni ò lówó, ẹ gbọ́, ṣé yóò dàbí òkú láyé? Abẹ́ ẹ̀gbọ́rọ̀ Akin, ọmọ 8 years. Ó yá, ẹni tí ò ṣe kí ni?
Ẹni tí kò bá lówó láyé, ṣé ló má dàbí òkú ayé? Ta ló fẹ́ bòṣì tán láyé? Bàbá dàkún fún mi lówó. Ẹ̀gbọ́n mi rà ló ń kọ́lé, bàbá jẹ́ kí n.
Ókè, bí èèyàn ò bá pàdé áńgẹ́lì, èèyàn á máa rìnrìn àjò asán. Ó wà nù Bíbélì. À ń pè ọkùnrin kan ní Jákọ́bù. Ìrìn àjò asán ló rìn, ṣùgbọ́n pàdé áńgẹ́lì. Ee, ọjọ́ pàdé áńgẹ́lì, ó ní ò ní lọ. Ibi ó wà àfọwọ́tọ̀, ibi tó wà yìí, ibi agbára ni. Ó ní what? Jákọ́bù ní Olúwa wà ní ìhìn, èmi kò sì mọ̀. Áńgẹ́lì ò ní lọ. Áńgẹ́lì ní jẹ́ kí n lọ. Ó ní ò ní lọ àfi tó bá sùn fún mi. Wọ́n dẹ̀jọ́ bẹ̀rẹ̀ ẹ̀jà. Èmi ò gbọ́ rí pé èèyàn bá áńgẹ́lì yìí jà. Jákọ́bù bá áńgẹ́lì jà, ó sì borí. Áńgẹ́lì yẹ ẹsẹ̀ rẹ̀, jẹ́ ń lọ 4:30 ti lù, wọ́n ti fẹ́ kírun àárọ̀, jẹ́ ń lọ, ojúmọ́ ti fẹ́ mọ́. Jákọ́bù ní ò ní lọ. Ó dáa, kí lorúkọ rẹ? Ó ní Jákọ́bù lorúkọ mi. Ó ní abájọ. Ó ní wáì tó lábájọ. Ó ní sọ́mọ̀ káwọn Jákọ́bù ó ń jìbìtì ni wọ́n, ó lè ní wọ́n, 419 ni wọ́n. Abájọ tó fi fi èrú gba ọjọ́ orí lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀. Ó fi èrú gbàbùkún ẹ̀. Látòní lọ́wọ́ òjò Jákọ́bù mọ́. Kí wá lẹ́ẹ̀mọ́ pè mí? Ó ní Israel làwọn máa pè é, toró di orílẹ̀-èdè ńlá. Ó ní Israel fi wà di àárọ̀ yìí. So tí Jákọ́bù bá pàdé áńgẹ́lì, tí ẹ ò bá bàjẹ́. Bọ̀dá, mo fẹ́ gbọ́ again, tún orin yẹn kọ again.
Áńgẹ́lì mi, níbo ló wà o?
Hey!
Áńgẹ́lì mi, níbo ló lọ? Áńgẹ́lì mi, ojú rẹ̀ dà tètè jára mọ́ sọ̀rọ̀ ayé wa.
Níbo ló ti gbọ́ orin yẹn? Níbo ló ti gbọ́?
Orí fóònù oníbọ̀rẹ̀.
Ló ti gbọ́ orin yẹn, but ohun ẹ sharp, ohun ẹ ó smart. Sórin yẹn ti tán bẹ́yẹn? Áńgẹ́lì yẹn ó ti tán bẹ́yẹn? Ó yá, mọ̀ ń gbọ́. Ẹ jẹ́ akọrin tó kọ. Áńgẹ́lì mi,
níbo ló wà?
One.
Áńgẹ́lì mi, níbo ló lọ? Áńgẹ́lì mi, Ojú rẹ̀ dà, tètè jára mọ́ sọ̀rọ̀ ayé mi.
Ojú ẹ̀ dàbí. Áńgẹ́lì mi dé, áńgẹ́lì mi dé, jára mọ́, ìyà ń jẹ ẹ. Ìwà pé áńgẹ́lì á sọ̀kalẹ̀, èèyàn bíi áńgẹ́lì, áńgẹ́lì bí ènìyàn. Ó yá, mọ̀ ń gbọ́, máa wo kíní.
Àní áńgẹ́lì mi, níbo ló wà o? Áńgẹ́lì mi, níbo ló lọ? Áńgẹ́lì mi, ojú rẹ̀ dà ó, tètè jára mọ́ sọ̀rọ̀ ayé mi. Áńgẹ́lì mi, níbo ló wà o? Áńgẹ́lì mi, níbo ló lọ?
Níbo ló lọ?
Áńgẹ́lì mi, ojú rẹ̀ dà ó, tètè jára mọ́ sọ̀rọ̀ ayé mi. Áńgẹ́lì mi tó ń ṣojú mi lọ́dọ̀ Ọlọ́run.
Mi ń gbọ́, mo mọ̀. Áńgẹ́lì mi tó ń ṣojú mi lọ́dọ̀ Ọlọ́run. Yéè yéè, mi ì gbórin dára lọ́sàn-án bó ṣe gbọ́. Áńgẹ́lì tún kọ náà.
Áńgẹ́lì mi, níbo Áńgẹ́lì mi tó ń ṣojú mi lọ́dọ̀ Ọlọ́run.
Tó ń sun tó ní. Áńgẹ́lì mi tó ń ṣojú mi lọ́dọ̀ Ọlọ́run. Ee ee, áńgẹ́lì mi tí ń ṣojú mi lọ́dọ̀ Ọlọ́run. So ènìyàn ara áńgẹ́lì ń ṣẹ́, Ọlọ́run ara áńgẹ́lì sí yàn ní oṣù kẹfà. Luke 1:26, a sì rán áńgẹ́lì kan láti ọ̀dọ̀ Ọlọ́run wá sí ìlú kan tí à ń pè ní Násárẹ́tì, sí ọmọbìnrin kan, sí wúńdíá kan tí a fẹ́ fún Jósẹ́fù. Ó dọ́dọ̀ ẹ̀, ó ní àlàáfíà fún ọ, ìwọ ẹni tá a kọjú sí ṣe lóore, alábùkún fún ni ọ́ láàrin gbogbo obìnrin, ìwọ ó lóyún, ó sì bímọ kan, Jésù la ó porúkọ rẹ̀. Ọlọ́run ò wá fún rẹ̀, ta ló rán?
Áńgẹ́lì.
Wò ó sàmí o, Olúwa rán áńgẹ́lì sí ọ.
Àmín Jésù.
Obìnrin sàmí, Olúwa rán áńgẹ́lì sí ọ.
Àmín Jésù.
Ó wá ní, ó ní áńgẹ́lì túmọ̀ ẹ̀kọ́ tó ń sojú mi, ó yá.
Áńgẹ́lì mi tó ń ṣojú mi lọ́dọ̀ Ọlọ́run, tètè jára mọ́ sọ̀rọ̀ ayé mi. Áńgẹ́lì mi tó ń ṣojú mi lọ́dọ̀ Ọlọ́run, tètè jára mọ́ sọ̀rọ̀ ayé mi. Ṣọ́lí Michael ni àbí Holy Gabriel ni?
Ń gbọ́ Sólí Michael tiẹ̀. Holy Michael òun a máa jìjà ṣẹ́gun ni. So Sólí Michael mọ̀ ń gbọ́.
Ṣọ́lí Michael ni àbí Holy Gabriel ni? Ṣọ́lí rẹ̀ ni àbí Holy Raphael ni? Tètè jára mọ́ sọ̀rọ̀ ayé mi. Áńgẹ́lì mi tó ń ṣojú mi lọ́dọ̀ Ọlọ́run, tètè jára mọ́
sọ̀rọ̀ ayé mi.
Àní aráyé ń retí ògo rẹ̀ o, bú jáde. Àní aráyé ń retí gbogbo àwa táwa ń bí o, bú jáde.
Aráyé ń retí ògo kí Ọlọ́run kó bú jáde. Ẹ̀dẹ̀ lọ́mọ yóò lọ skul rí. Ẹni ò lọ skul rí. Ẹgbọ́n wọn mà lọ́mọ yóò lọ skul rí. Wọ́n ní ò lọ sí skul rí. Wọ́n ní ò kàwé rí, kò lọ àbí ṣe tuntun ni?
Bẹ́ẹ̀ ni sà.
Kò lọ skul ọ̀kan rí. What's your name once again? Kí lórúkọ rẹ lẹ́ẹ̀kan sí?
David àti Kúnlé.
Ó yá, orin kan tó wà tó tún kọ lẹ́ẹ̀kan. Ó ní àṣàdé ọ̀ṣun àbí?
As I dey hustle, hustle, I don't see anybody, anybody. Bí mo ṣe ṣiṣẹ́, ṣiṣẹ́ mi n kò rí ẹnìkankan. Mo ní mo máa náwó, mo máa náwó. Ó di dandan, mo máa nọ́lá. Àá, mo ní mo máa kọ́lé, mo máa kọ́lé. Kékeré mi sì máa gbéra.
Ẹ kékeré mi sì máa gbéra.
Kíkú má pa dádì mi, kárùn má ṣe mọ́ mi mi.
Kíkú má pa
dádì mi, kárùn má ṣe mọ́ mi mi. Káráyé má paná ògo mi. Kọ́lọ́run fún mi lówó. Fún mi lówó kò bí mi bá lè jẹun ọmọ. I dey carry my keg, carry my keg. Ọ̀sùn ló sọ mí nù kí n gbàgbé ilé, gbàgbé ilé.
Níbo ló ti gbọ́ àwọn orin ni? Sóun ló kọ́ àbí ó gbọ́?
Òun fúnra ẹ̀ náà ló kú pè mí lọ́jọ́ yẹn tó ní òun fẹ́ compose orin. So ó dẹ̀ ti pè mí ní ó mú àwọn bíi báà bíi márùn-ún lẹ̀ ń dẹ̀ bá tó.
Dáhùn gbé sọ́dọ̀ ẹ̀. Ó ní kọ àwọn orin fún rẹ̀.
Bẹ́ẹ̀ni.
I dey carry my keg, carry my keg. Ọ̀sùn ló sọ mí nù kí n gbàgbé ilé, gbàgbé ilé. My mama dey pray for me.
My mama dey pray for me.
Kékeré mi wàá ṣoríire.
Àmín, wàá dẹ̀ sóríire kékeré.
Ibi Bá ti náwó, má jẹ́ kí n bá wọn nájú.
Kékeré fún rẹ̀. Àmín, ibi tẹ́gbẹ́ tèmi náà bá ti ń náwó, má jẹ́ n bá wọn ná ojú. Àmín.
Mo fẹ́ lówó bíi ti Dangote.
Ó mọ ní ẹjọ́ ti Dangote rí.
Mo fẹ́ mọ Àgbàlá Gabriel.
Èmi rèé, o fẹ́ mọ̀ mí?
Kí n
Ó lóun fẹ́ mọ̀ Àgbàlá Gabriel. Sínú orí ẹ̀ náà ni?
Jẹun lébùté.
Ẹ kó má ṣe kéde.
Kí n bá dèdè jẹun lébùté. Ẹni tí kò bá lówó láyé, ṣé ló má dàbí òkú ayé?
Ẹni tí ò lówó láyé, ó ní yóò dàbí òkú láyé. Ṣé lóòótọ́ ni? Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹni ò lówó, ẹ gbọ́, ṣé yóò dàbí òkú láyé? Abẹ́ ẹ̀gbọ́rọ̀ Akin, ọmọ 8 years. Ó yá, ẹni tí ò ṣe kí ni?
Ẹni tí kò bá lówó láyé, ṣé ló má dàbí òkú ayé? Ta ló fẹ́ bòṣì tán láyé? Bàbá dàkún fún mi lówó. Ẹ̀gbọ́n mi rà ló ń kọ́lé. Bàbá jẹ́ kí n kọ́ tèmi. Níbi tágbà mi bá ti náwó, má jẹ́ kí n bá wọn nájú. Àgbàlá Gabriel, ẹ ràn mí lọ́wọ́. Kọ́lámídé rí mi kọ́ ní kí wọ́n ṣàlàyé pé kékeré báwo ló ṣe dá láyé. Ó ní dandan mo máa ṣàlàyé.
Ẹ dúró padà sẹ́yìn.
Orí mi.
Àgbàlá Gabriel, ẹ̀hẹ́n.
Àgbàlá Gabriel, ẹ ràn mí lọ́wọ́. Kọ́lámídé rí mi kọ́ ní kí wọ́n ṣàlàyé pé kékeré báwo ló ṣe dá láyé. Ó di dandan mo máa ṣàlàyé.
Pé kékeré báwo ló ṣe dá láyé. Tún kọ, tún bẹ̀yẹn kọ, tún bẹ̀yẹn kọ, mọ̀ gbọ́.
Àgbàlá Gabriel, ẹ ràn mí lọ́wọ́. Kọ́lámídé rí mi kọ́ ní kí wọ́n ṣàlàyé Pé kékeré báwo ló ṣe dá láyé? Ó di dandan mo máa ṣàlàyé. Orí mi gbé mi débi re. Kẹsẹ̀ mi má ṣe padà lẹ́yìn mi. Ìjọ tó gò mi bá máa wọlé. Kó má ṣe wá mi tì nínú ayé.
Àmín.
Kó dé ẹ̀mí pin. Kó má ṣe yà sọ́dọ̀ wa. Kékeré mi gbọ́dọ̀ gbéra. Kékeré mi gbọ́dọ̀ lówó.
Àmín. Kékeré mi gbọ́dọ̀ gbéra. Kékeré. Yé ẹ mi tí ẹ tí nìkan fún lówó, ẹnìkan ló ń fún 5,000. Ẹnìkan ló ń fún 5,000. Ẹjọ́ mọ̀ yìí ò lọ school o. Kékeré wọ́n ní kékeré àwọn ó náà ní page o, mo ti rí gbàtẹ́ dé. Ó náà ní page, ó ní page. Áńgẹ́lì yẹn, àwọn èèyàn fẹ́ gbọ́ áńgẹ́lì yẹn, ó yá.
Áńgẹ́lì mi, níbo ló wà o? Áńgẹ́lì mi, níbo ló lọ?
Ee.
Áńgẹ́lì mi, ojú rẹ̀ dà tètè jára mọ́.
Ee. Yes, ma'am.
Sọ̀rọ̀ ayé mi. Áńgẹ́lì mi, níbo ló wà o? Áńgẹ́lì mi, níbo
Ẹnìkan ti pè wọlé, wọ́n ń sunkún, ó dàn dúró.
Áńgẹ́lì mi, ojú
Àmín, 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 àmín.
Ọlọ́run á bá mi wò ẹ́.
Àmín.
Àwọn tó máa ń para àwọn ọmọdé, àwọn ò ní para.
Àmín màkọrin.
Lórúkọ Jésù ní.
Áńgẹ́lì mi, níbo ló wà o?
Àmín.
Áńgẹ́lì mi, níbo ló lọ?
Àmín.
Áńgẹ́lì mi, níbo ló lọ?
Ẹ á máa ràn lọ́wọ́. Má wọ́n láwọn fọmọ yìí ní 20,000.
Áńgẹ́lì mi.
25,000.
God bless you, ma. God bless you, ma. Ẹ ṣé mà.
Áńgẹ́lì mi tó ṣojú mi lọ́dọ̀
Àmín, dúró dúró. Àmín, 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 àmín. Yes ma, yes ma, yes ma, yes ma, yes ma. Thank you. Wọ́n láwọn fún 20,000. God bless you. Áńgẹ́lì mi, ó yá.
Áńgẹ́lì mi, níbo ló wà o?
Má sunkún.
Áńgẹ́lì mi, níbo ló lọ? Áńgẹ́lì mi, ojú rẹ̀ dà tètè jára mọ́.
+234.
Sọ̀rọ̀ ayé mi.
Akọrin.
Áńgẹ́lì mi tó ń ṣojú mi lọ́dọ̀ Ọlọ́run, tètè jára mọ́ sọ̀rọ̀ ayé mi. Áńgẹ́lì mi tó ń ṣojú mi lọ́dọ̀ Ọlọ́run, tètè jára mọ́ sọ̀rọ̀ ayé mi.
Hello, ma. Hello, ma.
Ṣọ́bí Mẹ́kẹ́ ni àbí Holy Gabriel ni?
God bless you, mummy. Ẹ ṣé ma.
Ṣọ́bí rẹ̀ ni àbí Holy Raphael ni? Tètè jára mọ́ sọ̀rọ̀ ayé mi. Áńgẹ́lì mi tó ń ṣojú mi lọ́dọ̀ Ọlọ́run, tètè jára mọ́ sọ̀rọ̀ ayé mi.
Àmín, àmín, àmín. Àmín, àmín. Àmín. Àmín.
Áńgẹ́lì mi tó ń ṣojú mi lọ́dọ̀ Ọlọ́run, tètè jára
Àmín. Àmín, àmín. Ẹnìkan ló ń fún 10,000.
35,000 naira, sir.
Amen ma, amen ma.
Àní aráyé ń retí ògo rẹ̀ o.
Amen. Mummy, ẹ ṣé ma. Yes ma, yes ma.
Olúwa bú jáde. Àní aráyé ń retí ògo rẹ̀ o.
Ṣé kí ni ẹ ti pè é?
Olúwa bú jáde.
Ah, kékeré ẹ
Kò tí pin.
Kékeré kékeré ẹ ṣe kékeré àwo.
Ó sì tún láwọn orin tó compose fún rẹ̀.
Tí mo bá ń gbá bọ́ọ̀lù, màá gé Messi o, màá gé Ronaldo, mo lè gá fíbọ́ọ̀dì o. Tí n bá fẹ́ gbọ́mọ, mi ò fẹ́ ìmìnàdó, mi ò fẹ́ ṣẹpẹtẹ̀lì o, mi ò fẹ́ ṣakúṣakú o. Àníṣe o, wọ́n lélẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ wọ́n bá wọ́n wá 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 wọ́n máa rí i.
Èwo náà wọ́n lé tàbá.
Wọ́n lélẹ́lẹ́lẹ́ wọ́n bá wọ́n wá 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 wọ́n máa rí i.
Ẹ jẹ́ ká ó máa wọ́n ní kò lọ school rí, wọ́n ní ò lọ school rí. Ó dẹ̀ pa àwọn òbí ẹ̀ ò ní agbára, daddy ẹ̀ nìkan ni báyìí gbójú daddy ẹ̀. Kí ló tí ò lọ school rí, bàbá?
Kò sí much ní sir.
Ẹni ní òfin wa lọ rárá rárá.
Kò sí much ní sir. Bẹ́ẹ̀ni sir.
Ní òfin lọ rárá rárá.
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀hán.
Kí lẹ fẹ́ káwọn èèyàn ṣe fún báyìí?
Mo fẹ́ jẹ́ kí wọ́n ràn lọ́wọ́ ni láti lè lọ school, láti lè kàwé ẹ̀.
Ẹni?
Mo fẹ́ jẹ́ káwọn èèyàn ràn lọ́wọ́ láti lè lọ school, láti lè kàwé ẹ̀. Àti pa music career.
Music career.
Bẹ́ẹ̀.
Yóò lọ lórúkọ Jésù. Bá ń gbé sójú ẹ̀. Ọmọ yìí kó rí ìrànlọ́wọ́ ní tẹ̀mí fẹ́ kó kàwé ẹ̀, orin ó dẹ̀ ní voice, ohun ẹ̀ sharp, ohun ẹ̀ sharp, kó lọ school, kó dẹ̀ kó music career, kó ṣorin, ó máa help ẹ̀ bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ lọ school. He needs to go to school. He needs to go to school. Eh? Ṣé wàá lọ school? Ṣé wàá lọ school? Ṣé o gbọ́ English? O gbọ́ English? Okay. Can I ask you a question? Can I ask you a question? Eh? Can I ask you a question? Okay, can you spell computer? Mo ọmọ 8 years ni. Mo fẹ́ bóyá lọ sky, mo fẹ́ bóyá ó lóye dé kan. Can you spell computer? Can you spell computer? Hmm? Can you spell computer? Okay, can you spell school? School. Can you spell school? Ṣé o lè spell school? O lè spell it. Kí ló tún easy?
Boy, boy.
Okay, can you spell girl? Girl. Girl. Okay, can you spell boy? Boy. Can you spell boy? Ọkùnrin. Can you spell boy? Oh yeah. Ṣé o lè spell it? Can you spell boy? You cannot spell it. Ọmọ ẹ ní láti lọ school. Ẹ wá tẹ̀lé fi bí ṣe public school.
Teacher.
Ẹ?
Mo ní bó tiẹ̀ jẹ́ pé teacher gan ló gbà fún, àbí kóun gan fúnra rẹ̀ máa
Lẹ́yìn gangan lè máa kọ́ ní school.
máa kọ́ díẹ̀ díẹ̀.
Ibi tí mo ti ń ṣiṣẹ́, ibi ẹlẹ́dẹ̀ ni mo ti ń ṣiṣẹ́.
Ibi ẹlẹ́dẹ̀ tí ń ṣiṣẹ́.
20,000 ni mò ń gbà. Inú ẹ̀ náà láti máa jẹun, láti máa so kò ṣẹ́kù nǹkan kan, àwọn mọ́tò lọ. Kò ṣẹ́kù.
Ok, ẹ̀yin náà ibi wọ́n níbi ẹlẹ́dẹ̀ làwọn ti ń ṣiṣẹ́, ibi tó ti ń tọ́jú ẹlẹ́dẹ̀. Àwọn náà máa fún àwọn 20,000, àwọn wọ mọ́tò, àwọn á jẹun, ọmọ náà jẹun. 20,000 lóṣù. Ṣé pẹ̀lú ìyàwó náà?
Èmi àti
Ẹ̀yin àti ẹ̀. Ok, bóyá ní mọ́mí ẹ̀ lọ.
Mummy ẹ̀, mi tiẹ̀ lè sọ pé bí báyìí ni mummy ẹ̀ wà.
Hmm? Odò ọdọ̀.
Ọjà ọ̀dọ̀.
Ọjà ọdọ̀.
Ọ̀nà ilé àwọn.
Ọ̀nà ilé wọn ló ń sọ.
Ó dà, ẹ kọ́ ọmọ yìí kó kàwé, kó kàwé. Èmi náà ṣe ìkankan, we do something. Bẹ́ẹ̀ mo ní ìdíkà yẹn bọ́ orin agbára ti tó kọ. Áńgẹ́lì mi àbí òun ló ti kó lè ṣe kọ́ náà. Tún kọ́ náà, tún kọ́ kí n release ẹ̀kẹ́ máa lọ, ilẹ̀ tí ń ṣú. Ẹ bó lẹ́lẹ́ ti wá?
Abẹ́òkúta.
Abẹ́òkúta yẹ kọrin yẹn.
Áńgẹ́lì mi, níbo ló wà o? Áńgẹ́lì mi, níbo ló lọ? Áńgẹ́lì mi, ojú rẹ̀ dà ó, tètè jára mọ́ sọ̀rọ̀ ayé mi. Áńgẹ́lì mi, níbo ló wà o? Áńgẹ́lì mi, níbo ló lọ? Áńgẹ́lì mi, ojú rẹ̀ dà ó, tètè jára mọ́ sọ̀rọ̀ ayé mi. Áńgẹ́lì mi tó ń ṣojú mi lọ́dọ̀ Ọlọ́run, tètè jára mọ́ sọ̀rọ̀ ayé mi. Áńgẹ́lì mi tó ń ṣojú mi lọ́dọ̀ Ọlọ́run, tètè jára.
School tó wà lérí ayé, school, ṣé school wà lérí ayé?
School.
School wà lérí ayé. Èló náà ń gbà?
Mi ò lè sọ pé.
Ẹ lè sọ pé tán gbà. At least pé yóò wọlé àti mo ní kó spell boy, kò lè spell boy. Come nearer. Ń gbọ́, ṣé o lè spell boy? Boy. Ọkùnrin ni boy. Ó yá, spell boy. Ok, ó yá, spell book. Book. Ìwé. Ó yá, spell it, book. You can't spell it. Ìyá kò lọ school rí. Ó yẹ ẹ jẹ́ Ó yẹ kó lọ, kó yẹ ká ìwé ní number one. Kó tiẹ̀ lé, he needs education. Ẹ̀yin wọlé wa interested nínú ọmọ yìí? Ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ tẹ́ wà, ẹ̀yin abiyamọ tẹ́ wà interested nínú ọmọ yìí tí a jọ pawọ́pọ̀ kò lè ṣe bí Abẹ́òkúta lè ń gbé, ṣé bẹ́ẹ̀ náà lè fi máa gbé?
Wọ́n ṣẹ̀ fẹ́ wá sí Ìkòròdú ní side.
Ẹ fẹ́ wá sí Kòròdú?
Ní side ọ̀dọ̀ mi.
Sáyọ̀dọ̀ yín, ok. Ẹ fẹ́ máa lọ gbé Kòròdú pẹ̀lú àwọn yẹn máa fún ní nǹkan. Mo gba Ọlọ́run gbọ́, àwọn yẹn máa fún ní nǹkan. Ẹ̀yin tẹ́ fẹ́ support ẹ̀ lè máa pè wọlé. So màá make sure pé school ti fẹ́ wọlé, school ti fẹ́ wọlé. Báwo school máa wọlé? School máa wọlé Monday. School máa wọlé Monday yìí. Kí ni date ní? Today is 17th of April. Today is 7, èyí ni Wednesday, 17th of April, eh? 17 lè ní o.
17 lẹ́ni Monday yẹn máa jẹ́ bí.
Monday àjẹ́ bíi Àjẹ́ bíi 20, 22.
21. Monday next one.
22.
29 wà wọlé.
School Àgbàlá Gabriel wọlé Monday bí mi ṣe gbọ́.
19 Friday.
Ọjọ́ wọn school wọlé?
19 Friday.
Ẹ.
Monday, next week Monday.
Tó ń lọ, tó ń bọ̀ náà.
Tó ń bọ̀.
Eléyìí.
Bẹ́ẹ̀ sà.
22 school máa wọlé. Ẹ mú lọ school, ẹ bá wa béèrè, ó gbọ́dọ̀ lọ school. A máa ẹ máa post, ẹ máa send video ẹ̀ sí mi. Ó ti bẹ̀rẹ̀ school. Ṣẹ́rí school yẹn ó bá èmi gan. Ẹ mo ṣe ní kó spell boy, kò lè spell ẹ̀. Kó spell book, kò lè spell ẹ̀. So bẹ́yẹn ti ẹ̀ lẹ́bùn, ó gbọ́dọ̀ gẹ́gẹ́ bí ọmọdé báyìí, kò make sense tó pé kò tiẹ̀ wá lọ nǹkan kan, kò tiẹ̀ mọ̀ nǹkan kan, kò dáàmì ló kò lè kọ́ nǹkan kan sílẹ̀ nìyẹn, kò lè kọ́ nǹkan kan sílẹ̀.
Ó lè kọ́ wọn.
Ó sì lè kọ one two three díẹ̀.
Ẹni tí ì lọ school bó ní kí wọ́n sí three.
Mò ń kọ́ ní ẹ̀rẹ́.
Ó dà iṣẹ́ àjẹkọ́ kájú lọ school. Mo gba Ọlọ́run gbọ́ pé táwọn yẹn bá tún rí bí ó bá ṣe ń lọ school tó gbé education lé ara gan. So tó bá rí bó ṣe ń lọ school, tó bá dẹ̀ ń ṣe fídíò ẹ̀ máa ń post ẹ̀, then people will support him more. Ká tó sọ̀rọ̀ music career, ẹ jẹ́ ká jẹ́ kó bẹ̀rẹ̀ school àti ká wo 2-3 years fún náà. Mo gba Ọlọ́run gbọ́ fún un. Ṣùgbọ́n èmi náà máa make sure pé mo ṣe nǹkan kan fún un kẹ́ ẹ̀ tó lọ. Then àwọn èèyàn mi nílé wọ́n máa tún ṣọwọ́ sí, I believe. Ó yá, kọrin áńgẹ́lì fún àwọn èèyàn kó tó lọ.
Áńgẹ́lì mi, níbo ló wà o? Áńgẹ́lì mi, níbo ló lọ? Áńgẹ́lì mi, ojú rẹ̀ dà ọ́, tètè dára mọ́ sọ̀rọ̀ ayé mi.
Ẹ jẹ́ jẹ́ akọ. Áńgẹ́lì mi,
Níbo ló wà? Áńgẹ́lì mi, níbo ló lọ? Áńgẹ́lì mi, ojú rẹ̀ dà ọ́, tètè dára mọ́ sọ̀rọ̀ ayé mi. Áńgẹ́lì mi, níbo ló wà?
Iyùn gan tó.
Áńgẹ́lì mi, níbo ló lọ?
Ó tó mú lọlé. Níbo ló lọ?
Áńgẹ́lì mi, ojú rẹ̀ dà, tètè dára mọ́ sọ̀rọ̀ ayé mi.
Áńgẹ́lì mi, Ẹ jẹ́ akọ. Áńgẹ́lì mi,
Níbo ló wà? Áńgẹ́lì mi, níbo ló lọ? Áńgẹ́lì mi, ojú rẹ̀ dà, tètè dára mọ́ sọ̀rọ̀ ayé mi.
Áńgẹ́lì mi tó ń ṣojú mi lọ́dọ̀ Ọlọ́run, tètè jára mọ́ sọ̀rọ̀ ayé mi. Áńgẹ́lì mi tó ń
Ṣojú mi lọ́dọ̀ Ọlọ́run,
tètè jára mọ́
sọ̀rọ̀ ayé mi.
Ọlọ́ ṣe short video.
Ṣé ní Mẹ́kẹ̀ ni àbí Holy Gabriel ni? Ṣé ní rẹ̀ ni àbí
Onírafẹ́ ní dára mọ́ sọ̀rọ̀ ayé mi.
tètè
Jésù Olúwa wa. Kí lórúkọ ẹ lẹ́ẹ̀kan sí? What's the name? Kí lórúkọ ẹ?
David àti Joseph.
David and Joseph. How old are you? Ọmọ ọdún mélòó ni ẹ́?
8 years.
8 years old. Ṣé wàá lọ school? Ṣé wàá lọ school? Ẹ jẹ́ arán David lọ school. Ẹ jẹ́ arán lọ school. Ẹ bá wa wádìí bẹ́ẹ̀ bá ṣe ń dé Abẹ́òkúta. Ẹ wádìí ní school kan tó máa fẹ́ wọlé.
Bó ṣe wà yìí, ọpọlọ ẹ̀ máa sharp. Ọpọlọ bó ṣe wà, Ọlọ́run, ọpọlọ ẹ̀ máa, ó máa tètè grasp, àbí bóò ni? Ọlọ́run, eléyìí ọpọlọ ẹ̀ máa sharp. Kí ni ẹ̀ẹ́rì àwọn kan máa la àwọn èèyàn lọ ni irú àwọn eléyìí, ògo pọ̀ lórí ẹ̀ bó ṣe wà yìí. Wà á dókè, my dear. So at least I wọlé sí nursery one. Ẹ̀yìn náà sọ bẹ́ẹ̀, I wọlé sí nursery one, so then nursery two, I lọ primary one straight. So ọkọ rẹ̀ máa sharp. A dẹ̀ máa gba teacher kan fún un, a tún máa ṣe lesson fún un. Tó bá ń lọ school, a máa ṣe lesson, á jẹ́ kó lè pick.
Ẹ wò náà ní sà.
Ṣùgbọ́n Davido ó máa lọ school, ó máa kàwé, ìwé ní kókó. Ẹjọ́ wọn yóò kàwé, ṣẹ́gbọ́, ẹjẹ́ ká jẹ́ ó kàwé, kó lọ school. Talent ẹ̀ ṣe rí, ẹ̀bùn ara èèyàn ló wà, kò lè lọ. Kò sí ní tí ó ṣẹ̀bùn ara ẹ̀ sí. He will do everything at his own time, not at this boy's time. God will perfect everything at God's time. So bá kàwé, Ọlọ́run mọ bó ṣe máa ṣe táwọn kan yẹn tó máa jẹ́ kí gbogbo ẹ̀ kó ṣe. I love you. Kékeré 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 o, kékeré mi dá kékeré. Ẹ mọ bá mú wa o, ṣẹgbọ́n, ẹ mọ bá mú wa. Màá dẹ̀ máa tó bá ti gbọ́, màá gbé sí láì tó bá ti bẹ̀rẹ̀ school. Ẹ̀yin èèyàn ṣẹ́fẹ́ máa rí kékeré, ká máa gbọ́ wálẹ̀ kọ̀ọ̀kan, ká máa gbọ́ wá. Ó ti wá nursery one, ó ti parí o, ó ti ṣe o, a máa jẹ́ kẹ́ máa rí. Ẹ ṣe yẹn dáa. Ẹ jọ̀ọ́, má blame bàbá. Ṣẹ́rí ẹni tí ò bá mọ ibi tí ẹni tí ò bá mọ condition téèyàn wà, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ sẹ́ni tó wà nínú ipò yẹn. Tẹ́ ẹ bá ìyá mọ̀ yàtọ̀ síra wọn, ìrìn àjò mọ̀ yàtọ̀ síra wọn. If you are not in another person's shoe, don't compare yourself with another person. Pé ẹ kí ló dé wọn ṣe lè rán? No, don't do that. Ìṣòro pọ̀ nù ayé sá. Nàìjíríà tá a wà yìí, àti jẹun ó lè fẹ́ lómi. Ṣe tó gba 20,000 dé lówó oṣù, ọmọ ó jẹun náà ó jẹun, á wọ mọ́tò. Ó lè jẹ́ pé 9,000 lówó mọ́tò, bóyá bí tó ti ń iṣẹ́, bóyá kò ṣiṣẹ́. Àwọn èèyàn ń tọrọ bára ni, kò ṣiṣẹ́. Scam ló àwọn èèyàn fi ń jẹun, scam. Òun ló sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ di yahoo. Ẹ jẹ́ appreciate bọ̀dá ìbágbé sójú ẹ̀. Ẹ jẹ́ appreciate ẹ̀ pé kò ṣe yahoo. Ẹ jẹ́ appreciate ẹ̀ pé kò ṣògùn owó. Dádì ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ fún wọn bí ẹ jẹ́ èèyàn appreciate ẹ̀ sà pé kò lọ lo èèyàn fowó. Ó ń ṣiṣẹ́ ẹ̀, kò sàgbára láti rán ọmọ school. Àwa yìí náà bí àmì òrówó rán wa, ibi agbára mẹ́mí káàdé, òun ló fi wálẹ̀ sí, ṣùgbọ́n mójútó wa, ṣùgbọ́n àlè lọ school mọ́. Ìbáwá rẹ̀ lẹ́nu kí mo fẹ́ ka lẹ́nu tí mi ò lè kà. To the glory of God, I can go to any level in education. So ẹ jẹ́ má jẹ́ abú pé à ẹ bàbá ẹ̀ kí ló ṣe. No, ẹ jẹ́ àkọ́kọ́ máa ro nǹkan pé à kí ní ó lè dà báyìí, ó lè dà báyìí. 20,000 ṣé wọ́n ní lọ every month, àtọ́mọ àtọ́mọ wọ́n á sanwó ilé, ṣe gbàṣà, wọ́n á wọ mọ́tò, òun náà fẹ́ raṣọ sára. So á rí àánú gbà. Thank God for this boy. Ògo òdìlé lọmọ yìí. Ẹ̀yin àgbáyé, ẹ̀yin abiyamọ, ẹ jẹ́ á pọn ọmọ ẹ̀, ẹ jẹ́ á rán lọ school. Ní tí màá sọ ni, ẹ jẹ́ á rán lọ school, yóò dúpẹ́ lọ́jọ́ ọ̀la, inú rẹ̀ ó dùn. Kára aṣọ fún un, kára aṣọ fún un, kọ́ máa take care wá fún bàbá ẹ̀ lówó, kọ́ máa bá dáná, kọ́ máa fún kí bàbá ẹ̀ náà máa ṣiṣẹ́ tó ń ṣe. Iṣẹ́ wo lẹ́yìn fẹ́ ṣe ti lẹ abẹ́fẹ́ máa ṣe ẹlẹ́dẹ̀ lọ ni? Kí lẹ́fẹ́ máa ṣe? Sọ̀rọ̀ sókè.
Mo fẹ́ máa kọrin ni.
Ok, ẹ̀yin náà ń kọrin?
Bẹ́ẹ̀ni.
Irú orin wo?
Gospel náà ni.
Ṣe ṣe kẹ́sẹ̀tì?
Mo ti ṣe track bíi méjì.
Kí wàá lẹ fẹ́ ṣe báyìí?
Ah, mo fẹ́ continue láti máa kọrin.
Lọ́nà wo? Kí lẹ fẹ́ ṣe báyìí?
Kí ló fẹ́ ṣe báyìí? Sọ̀rọ̀.
Ah, ẹlẹ́dàá ayé àtọ̀run, kí kò ní tẹ́ fẹ́ ṣe báyìí?
Mo fẹ́ jẹ́ kó ràn mí lọ́wọ́ ni.
Irú ìrànlọ́wọ́ wo, lórí kíni?
Mo fẹ́ ní studio.
Studio?
Bẹ́ẹ̀ sà, mo dẹ̀ fẹ́ wà òkè kémi náà ní ilé tí màá máa forí pamọ́ sí.
Daddy, àkọ́kọ́ ní ilé gbígbé, wọn ò níbi tó ń gbé.
Wọ́n fẹ́ rent ilé?
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí ilé? Ṣé ẹ ti rí ilé?
Mo ti bá wọn wà.
At least ilé ní mẹ́ẹ̀ máa tèlò.
Ó máa tó bí 200.
Ok, gbé wá, torí ẹni tó jọ wá, brother wọn ni. Now, ẹ fẹ́ gbalé, wọ́n lẹ́yìn scott lọ́dún èèyàn ni. Ẹ jẹ́ ń wo àwọn èèyàn díẹ̀ kan lọ́nà àjọrọ̀ wọ Ọlọ́run lórúkọ Jésù.
Àmín Jésù.
Torí ọmọ yìí ṣáà lè pawọ́pọ̀ ká gbalé fún wọn, òun àti ọmọ yẹn ká lè gbalé. Alẹ́ yìí tẹ́ ẹ̀yìn yẹn bẹ̀rẹ̀ náà nù, àní ẹ má bu bàbá. He might be going through a lot. Wọ́n ní mọ́mí ẹ̀ kílẹ̀ tẹ ní kílẹ̀ kílẹ̀ yẹn ṣe ní ló ti kọ̀ yín àbí nǹkan?
Bẹ́ẹ̀ni, kò sí.
Ẹni family wọn sọ pé ìlú fẹ́ràn.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ ń tẹ́ sọ fún mi.
Wọ́n sọ pé a lè fẹ́ra, wọn ní family wọn sọ wípé a lè fẹ́ra, a lè jọ wà papọ̀. So
Ìyẹn nígbà tẹ bímọ tán?
Bẹ́ẹ̀ sà.
Kí lẹ́yìn family wọn sọ?
Wọ́n sọ wípé a lè fẹ́ra.
Ìyẹn family ìyàwó yìí?
Bẹ́ẹ̀ sà.
Ẹ wo àwọn issue, inside issue nìyẹn. Now, torí ọmọ yìí ṣáà lè try ká tiẹ̀ gbalé fún wọn, ká gbalé, wọ́n gbalé fún wọn. Ń gbọ́, níbo lẹ̀ ń sùn?
Abẹ́òkúta náà.
Níbo wá lẹ̀ ń sùn?
Abẹ́òkúta náà là ń sùn.
Ó dà, Abẹ́òkúta náà là ń sùn. Ah, abẹ́ inú òkúta lẹ wá ń sùn. Ọ̀dọ̀ ta lẹ̀ ń sùn? Ọ̀dọ̀ ta lẹ̀ ń gbé?
Inú ilé a ti gba ibì kan ni.
Ẹ̀hẹ́. Ṣé yàrá kan ni? Ṣé yàrá kan níbi tẹ́ ẹ gbà? Níbo lẹ̀ ń kó lọ báyìí? Níbo lẹ̀ ń kó lọ báyìí?
Ìkòròdú ni.
Ìkòròdú báyìí. Ibi tẹ́ ẹ wà, báwo ló ṣe jẹ́?
Ṣé ibi tẹ́wà, ọ̀dọ̀ ẹnìkan la wà ń bẹ̀.
Ọ̀dọ̀ ta lẹ nìyẹn?
Ẹ bí ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi ṣá.
Ìbẹ̀lẹ̀ méjì wà?
Ibẹ̀ la méjì wà.
Ok, bá ń gbé síbí. Gbogbo ẹ̀ náà máa ní kan trace kan kí wọ́n wádìí. Wọ́n bá lè gbalé fún wọn, then òun kó bẹ̀rẹ̀ school. Kékeré o, wàrà àánú gbà. Kékeré wà di ńlá. Orúkọ tẹ́ fún yín gan lágbára. Kékeré ni lóòótọ́, àbórí kékeré ni David. Ẹ dẹ̀ máa wo orúkọ adẹ̀rò o. David náà kéré, wọ́n fi sí agbo ẹran, ṣùgbọ́n àrántí ẹ̀, ó dẹ̀ padà wá gbòòrò, ó dẹ̀ wá lo ògo. Wàá rí ògo lu David, ò ní jábọ́ o, ò ní kú báwọn òbí ẹ̀ lójú. Àgbáyé nífẹ̀ẹ́, gbogbo èèyàn ló ń wò ẹ́, the whole world ló ń wò ẹ́. Ṣùgbọ́n orin tó kọ yẹn kàn kọ́ lẹ̀kan sí ká máa lọ. Áńgẹ́lì mi, ó lè nínú ọmọ kọ báyìí.
Áńgẹ́lì mi, níbo ló wà o? Áńgẹ́lì mi, níbo ló lọ? Áńgẹ́lì mi, ojú rẹ̀ dà ó, tètè jára mọ́ sọ̀rọ̀ ayé.
Ẹ̀yin tí ẹ bá fẹ́ sọ̀rọ̀, account number one bẹ́ẹ̀, 0199131544. So ṣe ní nọ́mbà tán lè pè? Ẹ̀yin nọ́mbà tán lè pè, ṣó dẹ̀ máa lọ? Ó yẹ pé nọ́mbà yín.
Nọ́mbà mi ni 09034532580.
Farabalẹ̀.
09034532580.
Again, sọ pé nọ́mbà mi ni.
Nọ́mbà mi lélẹ̀, 09034532580.
So ṣé wọ́n lè bá kékeré sọ̀rọ̀ lórí nọ́mbà yẹn?
Bẹ́ẹ̀ ni, wọ́n lè bá sọ̀rọ̀ at any time.
Wọ́n lè bá kékeré sọ̀rọ̀ lórí nọ́mbà yẹn. Á jọ rí àánú gbà. Kékeré, juwọ́ sáwọn yẹn, sọ pé dìgbà kan náà.
Ó dìgbà kan náà.